Tó wá dúró tọ́lọ̀ wá fi replace abọ́sọ̀lẹ̀ lọ́wọ́ abo lọ́wọ́ Alọ́ba lẹ́nu. Are they not superhero? Are they not real mothers? Ṣé wọn máa jẹ́ ká mọ̀ wípé abínibí? Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ah, ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní ń gbé. The first ọ̀tá tí bàbá Alọ́ba ní on this cause of justice for Mohbad is ìyá Mohbad. Ọlọ́run tó kàn máa compensate ẹ̀ ló ní kó dúró lórí òtítọ́, kó tún tẹ̀yìn wá tàn mọ́lẹ̀ sọ̀rọ̀, kó wá di pé gbogbo wa àwa gbá àwa ṣùgbà ẹ̀. Look at what VDM has brought out. It's beyond our imagination. A béèrè fún. So we have to thank God for ó tiẹ̀ gbé wa this far. A dúpẹ́ pọ́lọ́run ò bójú wa jẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin abiyamọ gbogbo. Ẹni tó bá ní àmọ́ bọ̀, ó là ní dé báwo. Thank you all.
Àṣẹ ọ̀run gùn. Good afternoon, everybody. Is it okay if I speak now?
Thank you, my daddy, Daddy Shark. God bless you, sir. More knowledge, more strength, more power.
Amen.
Ẹ ṣé gan, sir.
Amen.
Ẹ ṣé, mo dúpẹ́, sir. Mommy Detola Aduke, welcome, ma.
Ma'am, how are you, ma'am?
Yeah, I'm fine.
Is it okay if I speak now?
Mummy Detola.
Yeah.
Mo ń dá yín lóhùn, sir.
Ẹ kú ọjọ́ mẹ́jọ.
Prince Yewa.
Mo ní láti sọ̀rọ̀ because it's been a while.
I sọ̀rọ̀, sir. As you all know, I just let me first greet everybody on the platform. Gbogbo True Justice for Mohbad Seekers. A very good afternoon, good evening to you. Everybody, lórí platform pátápátá ni. FYP, comment section. Ẹ káàsán, ẹ káalẹ́ o. I've never been away from Justice for Mohbad. I just came back from Lagos. Ẹ káàsán, I just came back from Lagos. I spent 2 months. So, one way or the other, I choose platforms that I go on. So, Justice for Mohbad, I'm not explaining myself to anybody, but justice 100%, not going back. Aluta continua. Daddy Shaq, thank you for your submissions. To everybody on the platform, thank you, thank you, thank you for all your efforts and for your efforts, for your time, for money spent. And if you rest, so ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Ìyábọ̀ Òjó. One thing I'm going to say about us as Nigerians, a lot of people are blinded by material things of life. A lot of people are blinded by fake life. There's no more realness in the Nigerian society and in the Yoruba community especially. Àwa la máa rí nǹkan yìí pé it is black. And because we want it to suit our own narratives, we stand and say it is red. I have a couple of questions for Iyabo Ojo. And before I ask my questions, ṣé rí téèyàn bá máa gbèjà èèyàn láyé yìí, make sure you have your facts before kó tó máa forí gbálẹ̀, kó tó máa fògùn gbárí, kó tó máa fi Ọlọ́run, kó máa fi jẹ́rìí nǹkan tó mọ̀. At the get-go of this homicide case, Mohbad, when she came out, Some of us took to it immediately it started, and Latin saw justice for Mohbad, justice for Mohbad. She came out with her black beret and normal, normal system. Eh. She was, well, let me say acting, because that's her job. She was acting like she has an interest to truly seek for justice for Ilerioluwa. And people took to her. When she comes out, some of us support what she says. But when I now saw that she engaged and embraced Black Widow, Sherry, ilé ayé yìí, téèyàn bá fẹ́ mọ òótọ́ in some aspect, anybody can support anybody. There's no wrong way about it. Everybody is entitled to their opinion. I decided and I chose to pinch my tent with Ilerioluwa and standing by the father, because bàbá ẹ̀ nìkan ló ń seek justice nínú family wọn, to my own understanding. Now, tí má fẹ́ support èèyàn, mo fẹ́ mọ ìdí tí mo ṣe ń support ẹ̀. Ǹjẹ́ Ìyábọ̀ Òjó nígbà, because from what I have seen, Black Widow, Ìyábọ̀ Òjó was the first go-to person for Ìyábọ̀ Òjó, because Ìyábọ̀ came out and spoke with so much confidence. Wọn ò ní CCTV camera, inú ilé ni Mohbad kú sí. Ó sọ ìsọ tó sọ bẹ́ẹ̀ pé wọ́n jọ ń gbé inú ilé ni, not knowing ni pé Black Widow ti ṣẹ́ bọ̀ lórí, ó ti ṣẹ́ bọ̀ lára. Àwọn méjèèjì yẹn, ó ti pẹ́ tán ti ń bára wọn ṣe, and I don't want to know what kind of nǹkan tó ń bára wọn ṣe, but like I said, Ìyábọ̀ Òjó is Black Widow's go-to person. Ìyábọ̀ coached her. Ìyábọ̀ trained her. Even though Black Widow gbọ́n ju Ìyábọ̀ Òjó lọ. And I say it because of my own opinions. Now, kò sí CCTV, kò sí gbá, kò sáwo, ẹ inú ilé ló kú sí, ẹ ọmọ landlord. Kí ni interest? Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Alice Òjó, what is your interest in this case? Why are you so persistent and adamant that things has to go the way you want it? My last name is Ogunsanya. I'm not related to the Alobas. Your last name is Ó dáa, ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Níbo lẹ bá dé tó fi débi tó dé yìí? But instead,
The poster the first thing with me before now. I think na there I wan put my money, put the money. But the poster first dey with me before.
When I look at your actions, your reactions, it speaks volumes. Because gbogbo pepepe tó ń ṣe yẹn, ó wà wọ́n ràn wà lára ẹ̀. Naturally. Tẹ́ ẹ bá fẹ́ ṣe kinní kan, tẹ́ o ṣe rántí. O ò dẹ̀ lè bá wí pé, why would you talk to your father-in-law like that? And you know why you can't, tó o lè fi bá wí, torí ìwọ fúnra ẹ gangan ò ní respect fáwọn tó ju ẹ lọ. Gbogbo àwọn respect tó máa ń ṣe kúnlẹ̀kúnlẹ̀ tó máa ń ṣe ń ta yẹn, ò ń ṣe ojú ayé ni. Ọmọ Yorùbá gidi tó wá láti rere, Tó gbọ́n tinú tẹ̀yìn, ò ní máa bú àwọn òbí olóbì bó ṣe máa ń bá àwọn òbí olóbì. Èèyàn kan ò jẹ́ pé ìyá tiẹ̀ ní bastard, wọn ò jẹ́ pé bàbá tó bí ẹ lọ́mọ bẹ́ẹ̀. O máa tutọ́ sókè, o máa fojú gbà ni. Ǹjẹ́ wọ́n bí ọmọ yẹn lẹ́nu pé, "Oh, did you ask her why she's insulting Mr. Joseph Aloba?" Let's forget the fact that Joseph Aloba ló bí Mohbad. Ká tún wá wò ó pé Joseph Aloba ló bí Mohbad. Wọ́n ní ara aya burúkú ṣe é fẹ́, àna burúkú ò ṣe é ní. You choose to insult and you cannot correct her. You, Iyabo Ojo, will not accept any daughter-in-law to insult you. Láyé.
Did you give me your meat? Let me eat your
O ò ní jẹ́ kí ìyàwó ọmọ ẹ kankan kó rí ẹ kó yájú sí ẹ.
You don't want it?
Jọ, kí ló fẹ́ gbà nú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Kò tí ì yé mi. Mo ń try láti wrap my fingers around it. What do you stand to gain from all this? You keep protecting, protecting, protecting.
Ah,
O lọ sí group.
That's good.
O dá group sílẹ̀. Kò sí ẹni tí ò tí ì sí ní group one way or the other for the betterment of wípé, okay o, we are truly seeking for justice. Àti ráwọn tó ń ṣí group tó jẹ́ pé bọ́ọ̀ fọyàn hanra wọn, wá fòbò hanra wọn, wá fòkó hanra wọn níbi tán bára wọn dé. Adúpẹ́ fọlọ́run páwa ò ṣerú ẹ̀. Àwa ń ṣe ètà ń ṣe nítorí pé kí ni? We've got nephews, we've got nieces. This kind of situation, we don't want it to happen. Speak up. Mohbad spoke, but we didn't hear him because he was talking through his music. What do you stand to gain, Iyabo Ojo?
You look familiar.
Kí ló fẹ́ gbà nínú ọ̀rọ̀ Alọ́ba àti ọ̀rọ̀ Black Widow? Ìwọ ló ń lọ síwájú. Ẹ mọ gbogbo stumbling blocks tẹ́ ẹ ṣe nínú ọ̀rọ̀ justice for Mohbad. Tàbá ti ń débì kan pé, okay o, maybe there is a way forward here, ẹ ti lọ block ẹ. It showed in the group. Ọ̀rọ̀ DNA ó show nínú group. That's, you know what, believe, take it or leave it, DNA is a motive for this. It's tó bá di September yìí, next month, it's gonna be 2 years. This girl is still refusing to do the DNA. Ìyábọ̀ Òjó ò máa rí nǹkan kan ṣe sí èyí tó tún ṣe. According to you, within the group, ẹ máa gbé result jáde. Ó wá láyà, ó pe Joseph Aloba ní bastard. Sórí gbogbo ẹ̀yin tẹ́jọ́ wà papọ̀ yẹn, èdè àìyedè àbí báwọn ṣe ń sọ láàrin yín, it will continue to ensure àṣírí yín máa tú because you are not humble. You have no dignity whatsoever in this justice for Mohbad's case. Orí pé ńgbà tó dànù àbíjẹta ń sìn, àwọn èèyàn kàn máa ń etí ìgbọ́ oníkálukú is different. When I say something, èmi ni mo mọ nǹkan tí mò ń sọ, and the way I say it, anybody listening to me will have different perspectives. They will understand it differently. Kí ni ọ̀rọ̀ Naira Marley níbi tó jókòó sí pẹ̀lú? Ṣé VDM fẹ́ parọ́ mọ́ ẹ ni? Because me understand. If you didn't say it, Ìyábọ̀ Òjó, you that we know on social media, wàá ti wọ black beret o, wàá ti bọ́ta o. Ṣọmọ pé àgbọ̀n kankan látọ̀dọ̀ ẹ lórí ọ̀rọ̀ DNA tàbú ebel yìí náà tún ṣẹlẹ̀ ń sìn, àmà gbọ́n kankan. Ìwọ dẹ̀ ló wà ń díẹ̀, òun ṣe mí, òun gbà mí, òun lọ̀rọ̀ ẹ. Ọmọ, you are very good at that acting. Ìwọ yìí kan náà ló lọ́lé ilé ibi tó ti ń ta pósí. Abiyamọ wo ló ń lọ sílé onípósí tó lọ ń fẹ̀yìn bẹ̀? Eyín ẹ yẹn tó bá máa sọ́ọ̀sì wọn lọ jealous, wọn lọ wà jealous of you. I've been reading that about me saying I don't get it, I don't understand. Ibo la ti tálì, ibo la ti tán? Igi mú jìnnà sórí. Owó kọ́ ní ìdùnnú, owó kọ́ ní happiness. Look at how you're actually running helter skelter. You can deny it all you want. You went to Ibi tó ti ń ṣe, tó ti ń bury, tó ti ń ṣe burial arrangement. Ìyábọ̀, ṣé èèyàn jẹ́ ṣe irú ẹ̀ fọ́ta ọ fọ́ta fún ṣọ́jẹ́ ṣe irú ẹ̀ fún Festus? Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Ṣọ́ fẹ́ ṣe bẹ́ẹ̀ fọmọ anybody tá a bá bí? Béèyàn bá tiẹ̀ máa rán yàn lọ́wọ́ kó sí gan, àwọn ẹgbẹ́ wọn lèèyàn máa ń rán lọ. Kò ń ṣẹni tó tó bíyàn lọ́mọ ló máa lọ wò ó. Ó rí pórí ọ̀rọ̀ DNA ní tó ń tó DK ti sá fún ẹ. Ó rí bó ṣe yẹ̀ sẹ́yìn fún ẹ. Yes, Tonto náà, òun náà ní lọ́wọ́, but she didn't wanna be at that stage with you. Look at her, she actually withdrew from you. Gbà tó rí pé òròjú ẹ̀ lẹ̀, ó rí pé ó gbé cake ó lọ bá ń lé fún birthday ẹ̀. Ó rí pé Tonto Dikeh kò wá sí sórí Ìyábọ̀. Ẹ̀dá tó bá ti wà láyé tó fi itọ́ dúdú sínú, tó ń tu ẹ̀jẹ̀ funfun síta, tó ń tu itọ́ funfun síta, àtúbọ̀tán wọn ò kí ń dá o. So all this Yoruba acting that you've been doing all this while, what have you been teaching people? You want to be justified for everything. You want to win every battle. You want to win every case. You can't, because you are not a humble person. Tó bá jẹ́ pé lóòótọ́ nínú ẹ dùn, tó bá jẹ́ pé lóòótọ́ you are happy, tó bá jẹ́ pé lóòótọ́ you are a rich woman, ní ilé ayé mi, mi gbàdúrà kí n pa owó ẹjọ́. Mi fẹ́ anything that has to do, I don't want anything that has to do with the police. Talk less of going to court. Do you know how much you are spending? Ìwọ yìí kan náà ló lẹ́jọ́ pẹ̀lú Lizzy. Ìwọ yìí kan náà ló lẹ́jọ́ tuntun, òtútù ń fẹ́ràn. And when things, your number one issue with you personally is you throw too much tantrums. When things don't go your way, you are throwing a tantrum. You're not a kid. Òwe tó wá wọ̀sì jù bẹ́ẹ̀, òun fi àwọn youths tó ń look up to you, òun fi wọ́n, òfin score point, òfin jà, òun kọjú wọn síra wọn. Tó bá dẹ̀ máa sọ̀rọ̀ sí wa lábíamọ ni ẹ́, abíamọ wo ló ń ṣerú ẹ̀? Ìwọ mú wings, ó fi bo àwọn ọmọ tiẹ̀, àwọn ọmọ ọlọ́mọ tó wà ń ta, ó wá ń kọjú ìjà sí wọn. Wo oní wọ́n fọ́mọ ẹ ní oògùn olóró mu. Ẹni tó sọ fún ẹ, ó dárúkọ ẹ náà. Ó sọ oní kó má bínú. Kò sí maturity fún ẹ, kò sí diplomacy fún ẹ.
Take it.
You actually mentioned Jigan's name. Tó bá jẹ́ pé nǹkan tó máa ba life Jigan jẹ́ jù bẹ́ẹ̀ lọ ni. That's exactly bó ṣe sọ yẹn furu, because you're not ready to go down alone. You're not ready. Same thing you did with DJ Splash. Just look. You need to sit down somewhere. I know you're seated in Canada here. I know you're in Lola's house. And I know you're very restless. Because ká lẹ́kọ̀ọ́ ló wà ní wàá tuntun pull àwọn stunt, wàá ti pull àwọn strings kan. But ayé ò yọ ń bí. So boredom yẹn, ó ń worry ẹ gidi gan. Ó rí ibi tó worry ẹ dé. Kò sẹ́ni tó béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ. Ìwọ ló ní pẹ́pẹ́ sí. Priscilla bímọ. Ó dì sọ́wọ́, ó dì sẹ́sẹ́, á rò rí, á sọ̀rí. Ó rí pé láti bí ọ̀sẹ̀ 2 sí tẹ́ ti ṣe baby shower. Ó wá mú baby òun. Just sit down and think, why are you throwing your kids out to the people? Ìwọ fẹ́ dá sọ̀rọ̀ lọ́rọ̀, ó fẹ́ kán dá sọ̀rọ̀ ọmọ tiẹ̀. You need to go back and just watch the videos that you do. Wo bó ṣe ṣe nígbà tí Ìjẹ̀ṣà náà. You said it, you said you will spend, you will sell. Mi ìgbọ́rí láyé mi lẹ́tì ẹnu ọmọ Yorùbá kó lóun máa ta property òun láti fi ṣẹjọ́. Ó ní wàá ta ilé ẹ̀, wàá ta ọ̀nà ẹ̀, wàá ta gbá, wàá ta wo, wàá bá bàbá Ìjẹ̀ṣà lórí ọ̀rọ̀ tí ò kàn ẹ́, kò ń sọ̀rọ̀ ẹbí ẹ, kò ń sọ̀rọ̀ ará ẹ. And you see, that's how desperate you are. You did that to your colleague. So if you can do that to your colleague, you do anything to anybody that you don't know.
I really don't understand what you stand to gain here. If truly you want justice for Mohbad, you need to talk to that girl. I have never said it pé òun ló gún ọkọ ẹ̀ pa. Ṣùgbọ́n pé kò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, bá ńlá irọ́ ni. Ìwọ sọ pé ó kú sínú ilé. Black Widow sọ pé ó kú 15 minutes after tó dé hospital. Did you ask her why she took him to the hospital? Was she not the one that said Mohbad doesn't like going to the hospital? So why take Mohbad to the hospital after he's died? Why? O tún wá láyà láyà. Ah, Yábọ̀, ẹni tó bá rí ẹ tí ò bá sá fún ẹ, sòbí a máa gbé e. You went behind the family with the knowledge of Bọ́sẹ̀dé Ṣàṣàbẹ̀lẹ̀, ìyàwó Túndé 27 29, onídòkúdò àgbàlagbà. Mo lè bú ẹ torí èjì wá tí ó wá gbèsè, ó gbé Ṣàṣàbẹ̀lẹ̀ dání, ẹgbẹ́ little man dání, ẹ lọ ṣe DNA. Kí ló dé? Kí ló dé? Orí Bọ́sẹ̀ ò pé, máa bú dànù. Orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ yí, kò ní làákàyè, because they came with you with that. What you should have said to them is, ẹ lọ bá bàbá ọmọ. You didn't do that. Ó tẹ̀lé wọn lọ, ẹ wá lọ ṣe DNA. Ojú wa tì yín bọ̀ kò tó, because DNA is supposed to be 99.99999999 to infinity, but kò rí bẹ́ẹ̀. If that DNA happened to have been Mohbad, we people like us won't be able to talk anymore. But kò rí bẹ́ẹ̀. That's why you kept the fucking result. Bọ́sẹ̀, ìwọ tẹ̀lé wọn lọ ṣe DNA. Wọ́n jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, mo dẹ̀ ti sọ tẹ́lẹ̀. Bọ́sẹ̀ Ṣadéjùmọ̀ ló ń jẹ́ Bọ́sẹ̀dé Ṣàṣàmbélé. Ní opinion tèmi, ó pẹ̀lú ẹni tó jẹ́ kí Mohbad tètè rí kú he, because as the mother, they told you go and get aṣọ Mohbad. O tún gbé ẹnu ẹ gbọ̀ngbọ̀n yẹn, o gbé bọ́ta, o ní aṣọ kan ló mú fún wa, aṣọ kankan ló. Who knows bóyá aṣọ tó aṣọ yẹn ká ló ti múlẹ̀ ni, Mohbad yìí lè wà láyé kó save ẹ̀. Ọlọ́run lè sunkún ẹ̀ síwájú. Ìwọ yìí kan náà ló jókòó. Mi kò tẹ̀lé sírú abiyamọ tiẹ̀ tó máa pé méjì. You sat down, you saw your son's ẹ̀jẹ̀, o dẹ̀ jókòó. Ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ, ó bá ẹ níbi tó ti ń fọ duvet, tẹ́jẹ̀ wà lára ẹ. Kójà kó jẹ́ ẹ̀jẹ̀ tíntínní ló wà lára ẹ, ẹ̀jẹ̀ ìzẹ̀jẹ̀. Ó dẹ̀ péré ẹ lábíamọ. You sat down, you watched the duvet. Ó wá fọtán, ọmọ ẹ fi ń bora, ọmọ ẹ kejì fi ń bora. Mo ti sọ láti beginning of this case that you lost your kids. You just don't understand it yet. You have lost them because Mohbad is gone. Darosha is your brother. Òun náà ó nínú case tó róun lẹ̀ ń bá mà. Àdúrà òun ràgàbó òun. You are obstructing justice. You've obstructed justice, Bọ́sẹ̀dé. Gbogbo ọ̀nà ló fi obstruct justice. O tún wá ń sọ pé ò fẹ́ da Black Widow. Ṣé abiyamọ ni òun ṣàbíamọ sẹ́ẹ̀? O ò fẹ́ da ẹni tó tí ò sọ fún ẹ ikú tó pa ọmọ ẹ. Èlò náà fẹ́ fún ẹ? Èlò ló fẹ́ gbà? Ẹni tó lówó ń bo ló wà? Mohbad wà níbi tán gbé sí sódà kó tó di pé wọ́n bury ẹ̀ properly. Ọmọ ẹ ní kò ń ṣọmọ tiwa, àwa kọ́ la fòbó wa bí náà wà wá ń ṣèṣe ipe à fẹ́ kí nǹkan bàjẹ́ mọ́ lọ́jọ́ iwájú, ṣùgbọ́n kò kàn wọ́.
Kádàrá ni. Wá dọ̀pá àṣẹ fi ń tẹ̀lé lénìí. Abọ́sẹ̀dé ni ìlú ẹ fi rí i pé wọ́n hold ẹ̀ down. Tábọ́sẹ̀dé bá